Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan tó ní ṣe tó fara ti ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, igun tí olóyè Reuben Fásọ̀rántì ẹgbẹ́ Afẹ́nifẹ́re là ń sọ, ìyẹn ẹgbẹ́ Conscience of Yorùbá Nations Group, CYNG, ó mà ti sọ̀rọ̀. Wọ́n ti sọ̀rọ̀ sókè o lórí ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ gbé lórí àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, tí wọ́n sì ti kìlọ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé kó má ṣe dán irú ẹ̀ wò láṣà, kó sì má ṣe gbé irú ìgbésẹ̀ náà. Alága ẹgbẹ́ Conscience of Yorùbá Nations Group tó tún jẹ́ olóyè pàtàkì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí olóyè Reuben Fásọ̀rántì, ìyẹn Ọ̀túnba Kọ́lé Ọmọlúlú, ìní ó mà sọ̀rọ̀, ìlú fi àtẹ̀jáde síta lórí ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger lọ́sẹ̀ yìí, lásìkò tó lọ bá Gómìnà Umar Bago, tó lọ bá ṣí aṣọ lójú àwọn nǹkan pàtàkì kan tó fẹ́ ṣe lórí ètò ọ̀gbìn. Ṣùgbọ́n tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ń bẹ̀ pé tá a bá fẹ́ fòpin sí wàhálà àwọn Fúlàní darandaran, pàápàá báwọn àtàwọn àgbẹ̀ ṣe jọ máa ń jà, tá a máa ń fẹ̀mí àwọn àgbẹ̀ ṣòfò, ó ní kí gbogbo gómìnà orílẹ̀-èdè yìí kí wọ́n lọ di kán lọ yọ̀ǹda ilẹ̀ wọn fún àwọn Fúlàní láti máa fi da màálù, ìyẹn ilẹ̀ ibi tí wọn yóò yà sọ́tọ̀ láti máa fi màálù jẹ koríko wọn, èyí tí kò fi ní jẹ́ kí wọ́n máa fi màálù káàkiri oko olóko kó máa fi jẹ́. Tinubu ní gbogbo gómìnà Nàìjíríà bá lè yọ̀ǹda ilẹ̀ wọn fún àwọn Fúlàní yìí, ó ní láàrin ọ̀sẹ̀ 3 òun yóò sọ ọ̀nà àbáyọ tí yóò fòpin sí wàhálà àwọn Fúlàní darandaran pẹ̀lú ìjà àwọn àtàgbẹ̀ pátápátá. Ṣàò nígbà tí àwọn àgbà Yorùbá àtàwọn ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ pẹ́pẹ́ àwọn alẹ́nulọ́rọ̀ kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinubu yìí, tó jẹ́ pé àwọn ẹ̀yà míì ló ń sọ̀rọ̀, ẹgbẹ́ Conscience of Yorùbá Nations Group mà ti sọ̀rọ̀. Wọ́n ti fi ọ̀rọ̀ síta o. Wọ́n jẹ́ kó di mọ̀ wípé kí Tinubu kó má ṣe dán wò rárá, wípé kódà bí wọ́n fún àwọn Fúlàní darandaran nílẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìyẹn kò ní ká má máa pààyàn, kò sì ní ká má fi màálù jẹ koríko. Ó ní kó lọ rántí pé ìpínlẹ̀ Benue, bí wọ́n ṣe fòfin de jíjẹ màálù kiri, fífi màálù jẹ oko kiri, ìyẹn open grazing, ó ní èyí kò tún dá àwọn Fúlàní lọ́wọ́ láti máa pa àwọn èèyàn kiri àti láti máa da màálù kiri. Ó ní àwọn Fúlàní tán wò yẹn, wọn ìṣẹ̀ràn rírọ̀. Ó tún rán Ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí. Ó ní ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari náà gbìyànjú, ó yọ̀ǹda ilẹ̀ fáwọn Fúlàní ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Nasarawa. Ó ní ṣùgbọ́n kí ló tẹ̀yìn ẹ̀ yọ? Ó láwọn Fúlàní náà ò tún gbọ́ o, níṣẹ́ ni wọ́n tún dá wàhálà sílẹ̀ tó ń pààyàn, tó ń fi màálù jẹ koríko. Ó ní fún ìdí èyí, bí Tinubu bá yọ̀ǹda ilẹ̀ fáwọn Fúlàní tó lérò wípé èyí ò fòpin sí wàhálà wọn, ó ní baba ńlá arọ́ ni o. Wọ́n wá gba àwọn gómìnà ilẹ̀ Yorùbá nímọ̀ràn pé kí wọ́n wọ ọ̀nà àbáyọ sí nǹkan tó ń da orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn àgbẹ̀ láàmú, ṣùgbọ́n kí ẹnikẹ́ni ká má ṣe yọ̀ǹda ilẹ̀ Yorùbá àti ilẹ̀ àwọn baba ńlá wa fún àwọn Fúlàní.